Oúnjẹ alẹ́ àti ayẹyẹ fífúnni lẹ́bùn ìdánilọ́lá yìí jẹ́ ara ètò tó ń sààmì ìpàdé ọdọọdún ti Ẹgbẹ́ Àwọn Oníṣègùn àti Olùtọ́jú Eyín ti ilẹ̀ Nàìjíríà ti ọdún 2022, ẹ̀ka Ilé-ìwòsàn Ìjọba Àpapọ̀ FMC Ìdí-Àbá. Ó tún jẹ́ àkókò láti fi ìbọlá fún àwọn àgbàlagbà 22 nínú iṣẹ́ náà fún ipa tó lààmìlaaka tí wọ́n ti kó fún ìdàgbàsókè ọ̀hún ní ibùdó ilé-ìwòsàn náà. Lára àwọn tó gba àmì ìdánilọ́lá ni olùdámọ̀ràn pàtàkì fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn àti aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn lórí ọ̀rọ̀ ìlera, Oníṣègùn Rotimi Ògúngbè, ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún ilé-ìwòsàn ọ̀hún, Oníṣègùn Kẹ́hìndé Òyìnbó, àti ọ̀gá àgbà tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní ilé-ìwòsàn ọ̀hún, Ọládipúpọ̀ Ṣótìlóyè, àti àwọn mìíràn. Nígbà tí ó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ẹgbẹ́ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Adéwálé Musa Olómù, ẹni tí wọ́n ṣojú fún, rọ àwọn olóyè tuntun náà láti mú kí ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàárín ẹgbẹ́ ọ̀hún àti ìgbìmọ̀ ìṣàkóso ilé-ìwòsàn náà fún ìpèsè ìlera tó péye fáwọn ará ìlú. Alága tuntun fún ẹgbẹ́ ọ̀hún àti ìgbìmọ̀ rẹ̀ ṣàlàyé ètò tí wọ́n ní fún ilé-ìwòsàn náà ní ọdún 2 sákòókò yìí. Lẹ́yìn náà ni wọ́n fi ẹ̀bùn ìdálọ́lá àti ife ẹ̀yẹ pẹ̀lú ìwé ẹ̀rí fáwọn ọmọ ẹgbẹ́ náà tó ti kópa nínú eré ìdárayá lóríṣiríṣi ní ọ̀sẹ̀ yìí àti gígé àkàrà òyìnbó fún ayẹyẹ náà. Èyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.